Bọ́sẹ̀dé sọjọ́ ìbí òkèrè o.
Àìlò, àìlò, ọmọlúwa bẹ́ sọ́jọ́ ìbí òkèrè o.
Bọ́sẹ̀dé Àwòṣìkà ní Washington DC, ọmọ Àwọnùsì nàkàbà ẹ̀, ọmọ Balógun nàkàyí ẹ̀, aya Dr. Patrick Àwòṣìkà, wọ́là ní ògbégbá, aya Babalóye, wọ́là ní aya Dr. Patrick. Àìlò, àìlò, Bọ́sẹ̀dé sọjọ́ ìbí òkèrè o.
Àìlò, àìlò, ọmọlúwa bẹ́ sọ́jọ́ ìbí òkèrè o.
Iye Victoria, iye Patrick èsọjọ́ ìbí,
Òkèrè o. Òkèrè o.
iye Elini, àkí iye Isaac,
Òkèrè o. Òkèrè o.
èsọjọ́ ìbí, jọ èsọjọ́ ìbí.
Òkèrè o. Òkèrè o.
Ọ̀nì Ọlọ́run bá ṣe tẹ̀ ẹ̀yìn jùlẹ̀ dùmáyé gbajúmọ̀ obìnrin Washington DC yẹn ti gbogbo yìí.
Òkèrè o. Òkèrè o.
Ee, oyin lónú ṣe. Ọ̀nì Ọlọ́run ti rẹ̀yìn. Bọ́sẹ̀dé ọmọ Awónúsì, aya Dr. Patrick Awóṣìkà. Àìlò, àìlò, Bọ́sẹ̀dé sọjọ́ ìbí òkèrè.
Àìlò, àìlò, ọmọlúwa bẹ́ sọ́jọ́ ìbí òkèrè o.
Wọ́n fi oyin lónú ṣe. Oyin lónú ṣe. Bọ́sẹ̀dé mọ̀nàgùn.
Oyin ló ń ṣe.
Wọ́là ní Àbílọ́lá.
Oyin ló ń ṣe.
Bẹ́bí Ṣọlá ṣùfọ́mọ.
Oyin ló ń ṣe.
Wọ́là ní Ọ̀túnba Wọ́ká.
Oyin ló ń ṣe.
Ọmọlẹ́wọ̀kùn ọmọlẹ́wùdẹ.
Oyin ló ń ṣe.
Ọmọlẹ́wà ìmọ̀júbòmí.
Oyin ló ń ṣe.
Ọmọ àníyá òmẹbi.
Oyin ló ń ṣe.
Ọmọ lágbẹ̀dẹ abẹ́lẹ́gẹ̀lẹ̀.
Oyin ló ń ṣe.
Lágbẹ̀dẹ abẹ́ yìí di ṣẹlẹ̀ṣẹlẹ̀.
Oyin ló ń ṣe.
Wọ́là ní aṣọ ọmọ Lisa.
Oyin ló ń ṣe.
Èé òwe ọmọ Balógun o. Bọ́sẹ̀dé lákùbù tuntun. Arẹwà obìnrin obìnrin yẹn mú ṣàdúrà ń obìnrin. Ee, ọmọ Balógun owó ti ṣọ́ọ̀dún òní.
Ọmọ Balógun o.
Wà tó ṣẹ̀wọ̀n èsì.
Ọmọ Balógun o.
Wà panáyé wa gbọ́ wa tọ́.
Ọmọ Balógun o.
Òyìn lọ́rẹ̀yìn ẹ̀.
Ọmọ Balógun o.
Wọ́n là ní lísídàbẹ̀jì ọba.
Ọmọ Balógun.
Kúdú gánà tó àjànú wa náà sí.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun dòdò ń dá wà.
Ọmọ Balógun o.
Happy birthday to you.
Ọmọ Balógun.
Aṣọ iṣu mọ́dán wo kú ọdán.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun.
Ee, ọmọ Balógun o.
Ọmọ Balógun o.
Ọmọ Balógun o. Ọmọ Balógun o. Àìlò, àìlò, Bọ́sẹ̀dé sọjọ́ ìbí òkèrè o.
Àìlò, àìlò, ọmọ ló wà bẹ́ sọ́jọ́ ìbí òkèrè o.
Dẹ́kúlì gbọ́dọ̀ kìyàn tókó. Dàkíyàn Lisa dàkíyàn bá bí Bọ́sẹ̀dé.